Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó ṣeé ṣe kẹ́yìn náà ti gbọ́. Èní ní ilé ẹjọ́ ní Àbújá ni wọ́n dá ẹjọ́ ikú fún ọkọ obìnrin akọrin òṣèré tí wọ́n pè ní Osinachi. Tẹ́ bá rántí, Osinachi ló kọ "Ekwueme o Ekwueme" tórin yẹn popular káàkiri àgbáyé. Ọkọ ẹ̀, nítorí, I mean, ọ̀rọ̀ wọn lọ déédé nínú ìgbéyàwó wọn, ó ṣáà ó mú obìnrin yẹn lù débi pé ẹ̀mí bọ́ lára obìnrin yẹn. Ní àìsàn ló padà mú obìnrin yẹn lọ, tó dẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n wo nǹkan tọkùnrin yẹn ń ṣe fún nǹkan tó fà á tí obìnrin yẹn fi dèrò hospital nìyẹn, tó fi jẹ́ pé kì í dẹ̀ ṣe kan, kì í ṣe méjì táwọn pásítọ̀ wọn dẹ̀ ń sọ pé kóbìnrin yẹn kó padà, kó máa padà síbẹ̀, nítorí pé Ọlọ́run ò fẹ́ divorce, àti pé ohun táwọn Ọlọ́run bá ti sopọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n. Bí ọmọ ọlọ́mọ bó ṣe jẹ́ Ọlọ́run nípè nìyẹn. Náà lẹ́ni nílé ẹjọ́ dá pé kí wọ́n yẹgi fún máa yẹn ní Àbújá. Ẹ jọ̀ọ́, tẹ́ bá tí subscribe sí channel yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. YouTube sọ pé èèyàn 25 nínú 100 péré àwọn náà subscribe, pé àwọn èèyàn dẹ̀ ń wò mí, ṣùgbọ́n pé 75% àwọn èèyàn tó ń wò mí ni kò subscribe, náà tí subscribe. So ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí channel. Ẹ bẹ́ ṣe ń gbọ́ mi, ẹ lè ṣe ń sìn báyìí, ẹ lè press that subscribe button. Ẹ ṣe, ẹ lè ẹ bá mi like video ìkẹ́dẹ̀ tún share ẹ, nítorí pé ó yẹ kí a máa ti ara arúgbó báyìí ká máa fi kẹ́kọ̀ọ́ ni. Now, wọ́n ti ní kí ọkùnrin yẹn pé kán lọ yẹgi fún. Àwọn pásítọ̀ tí wọ́n sọ pé Ọlọ́run ò fẹ́ ìpínyà, àwọn pásítọ̀ yẹn, kí náà fẹ́ ṣe fún àwọn báyìí sìn? Kí náà àwọn pásítọ̀ tó ń sọ pé by fire by water, by fire by force, pé kí wọ́n stay together, kí náà fẹ́ sọ fún àwọn pásítọ̀ yẹn báyìí sìn? Irú ẹjọ́ òun náà fẹ́ dá wọn? Ṣẹ́rí tí ara bá bàjẹ́ tán, talára ló máa dà, oníyà ló máa jẹ́ yójú. Ẹnìkan máa ń sọ ní àyíká mi, ẹnìkan tí mo súnmọ́ dáadáa, a ní oníyà ló máa jẹ́ yójú. Ó dàbí pé ó máa ń fi bí Ìjẹ̀ṣà sọ. Ṣé by force ni? Ṣé dandan ni? Ó tán, ìgbéyàwó da, kò sẹ́ni tí nǹkan rí ohun, ṣùgbọ́n tí ò bá work mọ́ ńkọ́? Ṣé ẹ̀ wá ní pé kí èèyàn wá dolóògbé torí pé ó wà nínú ìgbéyàwó? Ayé àtijọ́ nìyẹn. Ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ṣe orí ẹ̀ máa, ojú ẹ̀ máa rí nǹkan tẹ́nìkan rí nísìnyí. Ọlọ́run tó wo àtijọ́ ló pẹ́ kó tó múyàn. Within ọdún 3 wọ́n ti dájọ́ kú fún máa yìí. Ṣé a fẹ́ pélé ní justice fún Osinachi ni? Kí ni justice fẹ́ni tó ti kú báyìí nísìnyí? Wọ́n dàmọ́ sílẹ̀, wọ́n máa yẹgi fún máa yìí. Tí wọ́n bá yẹgi fún, I mean, inú ẹ̀wọ̀n ló máa gbé sí. Àwọn ọmọ tó dálẹ̀ ńkọ́? Àwọn ọmọ tó dà sílẹ̀? Ṣé justice nìyẹn? Irú justice tí ẹ̀mí ẹni ò ní síbẹ̀, tí ò ní jẹ́nu mùdùmùdù justice yẹn, Ọlọ́run má jẹ́ kí, Ọlọ́run má jẹ́ kẹ́ rí, Ọlọ́run má jẹ́ ká rí. Àwọn èèyàn sọ pé judgement of fún yẹn ti harsh jù nítorí pé àwọn ọmọ, torí tàwọn ọmọ. Well, ṣé bàbá eléyìí lè tọmọ ẹni tó lu ìyá wọn pa? Àti pàápàá pé ó wà lákọọ́lẹ̀ pé tọkùnrin yẹn bá lu ọmọbìnrin yìí tán, ṣe ló máa ní káwọn ọmọ ẹ̀ káwọn náà máa lù, kó tún máa gorí ẹ̀, kó máa tẹ̀ mọ́lẹ̀. Èmi ò ìfà ìyẹn tiẹ̀ blow me up, ó blow me off. Ṣé àwọn pásítọ̀ àti àwọn ẹbí ṣe mọ̀ ńgbà mí, ẹbí ni, ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ gbọ́n pé láíláí má jẹ́ kí n gbọ́, yá kẹ́rù ẹ kó padà síbẹ̀. Lóòótọ́, àwọn ìyapa mi máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àṣejù obìnrin ni àbáṣejù ọkùnrin, ṣùgbọ́n nǹkan tó bá ti mú violence tó ti ṣe lemọ́lemọ́, Alice kan tiẹ̀ kọ́kọ́ yẹra ná. Èèyàn lè break up now láti make up later. Ṣé bá ara àwọn èèyàn tó ń kó jáde, tó ń pínyà, tó dẹ̀ tí wọ́n wá miss ara wọn, tó tún padà, tàbí tí wọ́n bá wọn sọ, tí wọ́n gbọ́, tí nǹkan tí ó dẹ̀ ń ṣe wọ́n tí wọ́n fi ń jà tó dúró. But kí wọ́n ti kọ́kọ́ yẹra ná, kó kọ́kọ́ sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ẹ wò ó sìn, somebody's son ó ti pa somebody's daughter pẹ̀lú domestic violence. Innocent lady yẹn ó suffer all manner of abuse. Oríṣiríṣi abuse ló wà nínà ní kọ́kọ́ lẹ̀ abuse, but eléyìí ó ní physical abuse, ó ní mental abuse, ó ní emotional abuse. Èèyàn kan ṣoṣo. A máa ń gbọ́ àwọn cases àwọn couple tó jẹ́ pé wọ́n máa ń yọ̀bọ síra wọn, pàápàá nírú àwọn ìlú tá a wà yìí lamẹ́ríkà ń bí báyìí. Àìmọye ọmọ Nàìjíríà tó pọ́n ti yìnbọn fúnra wọn dànù láwọn lóyìnbó, torí pé wọ́n bínú, torí pé wọ́n jà, torí pé ara wọn ò gbá mọ́, lórí oríṣiríṣi nǹkan ló ń fà á. Wọ́n á dẹ̀ gbẹ́mí ara wọn lọ, wọ́n á dẹ́mi ẹni ẹlẹ́ni légbodò. Ṣebí tẹ́bí tí wàá pé kó afẹ́yìnfẹ́ lẹ́yìn, ṣebí tí ò bá dẹ̀ ṣe mọ́, á dẹ̀ dẹ̀yìn lẹ́yìn ara wọn, nítorí pé inú wọn ò dùn síra wọn mọ́. Àwọn náà bí ọ̀rọ̀ ẹnìkan ní ayé ìgbà tí mo wà ní Nàìjíríà, kí lórúkọ ẹ̀, mo ti gbàgbé Ọlálékan náà máa ń pè, kì í ṣe Ọlálékan, mo tẹ̀ ti gbàgbé orúkọ bọ́ yìí. A ní àtẹ̀yìn àṣẹ̀ṣẹ̀ yan àlè bíi tẹ́yìn kí n pọ̀n ẹ́ lórí kọ́dún tó yípo, wọ́n á fi ẹnu ara wọn wé ẹnu ẹṣin. Mí ní ìgbà tó bá ń dùn yẹn, kò sí nǹkan tó lè ṣe fúnra wọn, tó máa gbéra wọn pọ́n, tó máa gbéra wọn gẹ́gẹ́, tó máa ṣe romance, máa ṣe love in Tokyo. Ṣùgbọ́n tí nǹkan bá change báyìí, wọ́n á hate ara wọn kú ni. Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn tó bá pera wọn ní ọkọ àtìyàwó, tó jẹ́ pé love love náà fi bẹ̀rẹ̀, tẹ máa rí fọ́tò wọn tó máa dàbí pé tó máa wùyàn, táyé máa wùyàn, táyé irú nǹkan bẹ́ẹ̀ máa wùyàn? Àwọn èèyàn tó ń lọ destination wedding, àwọn tó jẹ́ pé ẹ bá rí picture wedding wọn, tẹ bá tẹ̀ rí àbí wọ́n ṣe máa ń ṣe, àwọn ẹlòmíì gan, wọ́n máa wá sórí Facebook, wọ́n máa wá sórí àwọn kí wọ́n máa gbéra wọn síta lójijì, ẹ̀ẹ́dẹ̀ kan gbọ́ wọ́n ti pínyà, wọn lè stand ara wọn mọ́. Láwọn tó jẹ́ pé kòríkòsùn ni, bí mi ò rí ẹ, mi ò lè jẹun, bí mi ò rí ẹ, mi ò lè mú mi. Very mysterious. Tó bá ti ń dojú líle, kán tiẹ̀ yẹra ná. Èmi ò tẹ́ sọ pé káwọn èèyàn máa divorce ọkọ máa pín, but kán tiẹ̀ kọ́kọ́ yẹra. Excuse me. Ìtumọ̀ kéèyàn wá jẹ́ kán delete òun àbí kán delete ọmọ òun. Àwọn ìyá ẹni yìí sìn, àwọn bàbá ẹ̀, wọ́n máa pẹ̀lú àwọn tó ti sí pé kó padà síbẹ̀, pé wọ́n lè jẹ́ born again ni wọ́n, pé Ọlọ́run ní kán divorce, àti pé òun ò fẹ́ kójú tí wọn ò fẹ́ kóbìnrin yẹn wá dálé mọ́ṣú. Ó bá lè dálé mọ́ṣú, wá bí kan kó tẹ̀lé kọ́ fara pamọ́ sí sásálà fún ẹ̀mí ẹ̀. Ṣé marriage jẹ́ do or die ni? Ṣé ńgbà tán fẹ́ nìkan lẹ́nìkejì lọ́wọ́ tán jọ wá fọwọ́ ńlera wọn, ṣé wọ́n ní kán lọ para wọn wá ni? Marriage should not be a do or die affair. Ṣé àwọn èèyàn lè separate kán dẹ̀ move on? Ó ṣòro because it's easier said than done, torí lọ́pọ̀lọpọ̀ àgbà ẹlòmíràn ní ọmọ òun lọ dúró tì, ọmọ òun lọ jókòó tì. Ó hard, but it's better láti stay alive than to be unalived prematurely. Àwọn àdá gbogbo family sí mourning, wọ́n á dà wọ́n sí ìbànújẹ́, wọ́n á dà wọ́n sí ọ̀fọ̀. Àwọn ọmọ náà ṣe kíni kí wọ́n máa ń pe ọmọ òrukàn, orphaned. They will be orphaned, they become orphans. Pẹ̀lú gbogbo èèyàn ló dẹ̀ máa gbé pẹ̀lú stigma yẹn. Ẹ wò go ìdílé, ẹ wò go ìdílé, ẹ wò go ìdílé. Ó sì náà Nwachukwu, ẹni tó pé tí wọ́n bá ti rí crusade ò tí bẹ̀rẹ̀ láwọn àpèjọ ńlá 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 bọ́n, nítorí ọkùnrin kan, nítorí ọkùnrin kan ni o, nítorí pé ọkùnrin yẹn jẹ́ ọkùnrin egun ẹ̀ eléegun mẹ́sàn-án, àbí àwọn náà ṣe máa ń sọ, ó wá waste life ọmọ ọlọ́mọ. Àwọn marriage counselor náà ní church, wọ́n help matters because some of them, a lot of them náà ní doctrinal bias. Ha, mo ta bọ́. Doctrinal bias, doctrinal bias, wọ́n ti damage life ọ̀pọ̀lọpọ̀ because púpọ̀ nínú wọn náà wà ignorant. Nǹkan tó ń gbọ́ làwọn náà sọ, wọ́n wádìí. Wọ́n ní what God has joined together, let no man put asunder. Ta ló sọ fún yín pé 60 to 70% of marriage ten ṣe church pé God ló join wọn together? Pastor has joined together ní, kì í ṣe God has joined together, nítorí tí ìpìlẹ̀ ṣe bá bàjẹ́, kí olódodo fẹ́ ṣe? Tẹ́ bá ń quote Bible yẹn, máa wo dáadáa pé ṣé torí pé èèyàn méjì ti múra wá síwájú altar, ó ti mí pé God ló join wọn together yẹn? Torí wọ́n ti join wọn together pẹ̀lú Bible. Pastor ló join ọ̀pọ̀lọpọ̀ together, kì í ṣe Ọlọ́run, torí Ọlọ́run ò tẹ̀ lọ́wọ́ sí ọ̀pọ̀lọpọ̀ relationship. Just because people get married in church doesn't mean it's God that joined them together. Stop fooling yourself. Joining together at the altar, it does not totally translate pé that marriage is a will of God. Kò validate pé marriage yẹn jẹ́ ìfẹ́ Ọlọ́run, pé perfect will of God ni. Some of them are not perfect with their permissive will. Nǹkan tó mú wa lọ́lọ́run bless fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló ní different motives. Oníkálukú ló mọ̀ nǹkan tó rí. Ẹlòmíì ó ní nǹkan tó target lọ sínú relationship yẹn. Ṣé ẹni tó target bóyá torí nǹkan kan tó ń wá lára ọkùnrin àti lára obìnrin, àbí lọ́wọ́ ọkùnrin àbí lọ́wọ́ obìnrin yẹn, ṣé wọ́n sọ pé God ló join wọn together tó jẹ́ pé ó lọ gbani? Ọkàn gbé ara wọn lọ church láti lè ṣe solemnization. Gbogbo nǹkan tó bá ní kàn ṣe ní church náà máa ṣe, gbogbo classes, gbogbo counseling tó bá ṣe kàn ṣe. Ìyẹn ọkọ ló sọ wọ́n di pé bóyá Ọlọ́run ló join. Ọlọ́run ò join púpọ̀. Ìtọ́lọ́run join ẹ tí ẹ máa rí ni, torí àwọn ìgbéyàwó mi ẹ rí, èèyàn á máa fi ìgbéyàwó tọrọ pé ah, ẹlòmíà máa wish pé kí ìgbéyàwó òun dàbẹ̀. Some marriages are made in heaven. Irú marriages yẹn, òun ló dẹ̀ jẹ́ kó máa fi ṣàwòkọ́ṣe. But pé church wá ṣe ìsopọ̀ pẹ̀lú àwọn èèyàn kò mí pé marriage yẹn, wọ́n ní wọ́n solemnize marriage. Marriage tí ò solemn, marriage tá a rẹ̀ ò balẹ̀, wọ́n sọ pé wọ́n ṣe ìdàpọ̀ mímọ́. Kí ló ń dàpọ̀? Ìdàpọ̀ míì kì í ṣe ìdàpọ̀ mímọ́. Gbogbo ìdàpọ̀ kọ́ ló wá látọwọ́ Ọlọ́run. Torí pé èèyàn ti daṣọ wọ̀, ṣe àwọn sì kéèyàn lọ mú jàlábíà, ṣé yẹn ti sọ́dà fà ni? Àbí kó lọ mú kọ́là sọ́run, ṣé yẹn ti sọ́ di pásítọ̀ ni? So the fact pé èèyàn méjì kóra wọn wá kò míì pé wọ́n ti jẹ́ couple tọ́lọ́run fọwọ́ sí.
Many marriages ló ní ìpìlẹ̀ tó jẹ́ pé ìpìlẹ̀ tó difficult, tó wà shaking ni. Culture wa gan ò help ńgbà míì, torí pé kò sí ìná tí wọ́n máa ń gbà kan dá ilé mọ́ṣú nílùú wa ní Nàìjíríà yìí. But síbẹ̀síbẹ̀, mi sọ pé torí mi sọ pé kí àwọn èèyàn máa break up àbí káwọn òbí máa gba ọmọ. Bóbi ó bá dẹ̀ gbà ẹ́, wàá wá bí kan farasin sí tí torí, I mean, tó wá ti di lílu ìlú bàrà tí, I mean, débi tára ò gbà mọ́, dípò kó tó rẹ̀ di pé ẹ̀mí máa bọ́, torí ẹ máa wò pé báwo ni lílù ṣe wá já síkú. Wàtọ́lẹ̀ lùyàn tó sọ di aláàbọ̀ ara, tí wọ́n dẹ̀ sọ di kíni, tí wọ́n sọ di ẹ̀ tó wọ́n lù tó jẹ́ pé ara ẹ̀ ò lè mọ́, tó sick, tó dẹ̀ yẹ pé nígbà tó test ẹ̀, wọ́n rí pé gbogbo ibi tí ọkọ ti gbá, gbogbo ibi tí ọkọ ti lù, bó ṣe ń lù, tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n rí dù. Àwọn pásítọ̀ náà dẹ̀ tún fẹnu sí bẹ́ẹ̀ kẹ́. Ọkọ yìí náà pásítọ̀ ní Dunamis Church. So that same mistake pé ṣẹ̀mọ́ngbà mi ní àwọn ibì kan tí ẹnìkan bá ti lóyún lójú ọ̀nà, wọn á ní ọkọ ẹ̀ nìyẹn o, ìyàwó ẹ̀ nìyẹn o. Nígbà míì marriage tó bá ṣe, wọ́n ti di marriage. Ṣé Ọlọ́run ló sọ yẹn papọ̀ àbí ọ̀kánjúwà àwọn tó ń dúró di àsìkò tó yẹ kán gbéyàwó? Now, èèyàn bímọ fún yàn, kò sọ́dọ̀ ọkọ ẹ̀ yá, ó sọ obìnrin yẹn di single parent, ó sọ ọkùnrin yẹn di single father náà indirectly, but obìnrin ló máa sábà tọ́jú ọmọ, so ó máa ń pàlè láwọn obìnrin yẹn lórí. But ìbá better kí wọ́n jẹ́ single parent àkólọ́wọ́ marriage tó máa gbẹ̀mí ẹ̀, nítorí pé ọmọ ti wọ̀, nítorí ọmọ táwọn èèyàn fẹ́ kúrò nílé ọkọ àbí táwọn ọkùnrin mi ò fẹ́ break up pẹ̀lú àwọn ó pẹ̀lú nǹkan tí wọ́n ṣe ń dojú kọ àwọn abuses tí wọ́n face nínú marriages wọn. It's complicated, no? It's not as simple as it appears. Ẹ wo àwọn Osinachi nsìn, ọmọ wọn ti di ọmọ òrukàn sọ́gan, family wọn ti wà bereaved, wọ́n wà nùbànújẹ́, everybody ló jẹ́ loser. Àwọn couple kan wà tó yẹ sí ara wọn ló wà nígbéyàwó wọn, wà nílé wọn, jọ ń ríra wọn o, ṣùgbọ́n ẹ̀mí wọn ò sí, ẹ̀mí wọn, ọkàn wọn ti ṣí kúrò nínú ìgbéyàwó yẹn. Wọ́n kàn rí wọn bẹ́ẹ̀ ni, wọ́n ti lọ, ó ti lọ ìdánwò wọn síbẹ̀ mọ́. Bọ̀ títorí kí láyé máa wí, wọ́n lè dájọ́, wọ́n lè jọ dáṣọ, wọ́n lè jọ lọ sóde, síbẹ̀síbẹ̀ kò sáyọ̀ nínú ilé. Wọ́n kàn put up together nítorí pé kí làwọn èèyàn máa wí ni, láti lè mẹ́nu ayé kúrò àti láti má jẹ́ kẹ́nu ayé sí lára wọn. Àwọn ẹlòmíì dẹ̀ rí interpretation pé God hates divorce náà ni. Eléyìí jẹ́ ìpè fún àwùjọ, eléyìí jẹ́ ìpè fún àwọn ìjọ, àwùjọ, society, ìjọ, religious organizations, families, àwọn ẹbí. Ẹ má force èèyàn méjì tó jẹ́ pé ọkàn wọn ò bára, ọkàn wọn ò ṣiṣẹ́ pọ̀, tó jẹ́ pé wọn ò ní, wọn ò fẹ́ ti ara wọn mọ́. Ẹ yé force wọn on each other. Ẹ jẹ́ kí wọ́n fúnra wọn ní gáfárà. Mi ní kàn pín o, mi ní kàn divorce o. Kọ́kọ́ first step, kàn fúnra wọn gáfárà. Tí wọ́n bá fẹ́ make up later, wọ́n bá miss ara wọn, wọ́n bí wọ́n come together. Ẹ bá ń gbọ́ àwọn ọmọ bíi Ọmọlájà, Ọmọlájà púpọ̀ náà, Ọmọlájà ló jẹ́ pé nígbà tí bàbá àti ìyá tí ọ̀rọ̀ wọn ò wọ̀, tí wọ́n ìrìn wọn dẹ̀ tún pàdé, tí wọ́n tí ojú tó mọ ni rí òtún sọ pé òun ò mọ ni mọ́. Wọ́n sì débẹ̀, it's always a débẹ̀. Bí ó ṣe ṣe pẹ̀kí rẹ̀ kí nìyẹn. Bí púpọ̀ nù làjà, mi sọ pé gbogbo làjà, ẹ̀yin làjà, ẹ má wá fún mi o, but wọ́n fọmọ làjà nítorí pé àárín wọn ò dán mọ́. Ṣùgbọ́n ìfẹ́ tún, love win or love won or love wins. Wọ́n dẹ̀ tún get it together, wọ́n dẹ̀ come back together. Opportunity wà fún wọn àìmọye. Ṣe rí pé ìgbéyàwó ń ṣe criteria pé èèyàn fẹ́ wọ ọ̀run àbí ó máa àbí kò ní wọ ọ̀run rere o. Ṣé gbọ́ mi? Ṣé gbọ́ mi dáadáa? Mo sọ ni kò jábọ́. Marriage is not a criteria to make heaven. You heard me right. There is no marriage in heaven. Bible sọ pé òun máa gbé wọn lọ sí, òun gbé wọn lọ sí ọ̀dọ̀ bàbá. Ó ní ibi tí kò ti sí ìgbéyàwó, ibi tá a ti kí ń gbé ìyàwó, tá a kì í sì fi fún ni. Wọn kì í fún wọn fún ìyàwó, wọn dẹ̀ kì í fún ìyàwó fọ́kọ. Obìnrin tó wà níbi well yẹn, bí kànga yẹn, ìṣe ni Jésù sọ fún pé ó ti ní ọkọ méje. Ààrẹ náà, ibẹ̀ ni Jésù ti sọ pé wọ́n á béèrè pé ìbéèrè yẹn wáyé pé ta ló máa jẹ́ ọkọ obìnrin yìí nígbà tí ní ọjọ́ ìkẹyìn. Jésù sọ pé kò sẹ́ni tó máa jọkọ ẹ̀, torí wọn kì í fi fún ni, wọn dẹ̀ kì í fi gbéyàwó lọ́run. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀? So ìwá ní gbogbo ilé ìta máa ṣe ṣiṣẹ́ ṣiṣẹ́ tó yẹ pé àní fi boundary sí, tó yẹ pé ẹ̀mí èèyàn níjọ́ lójú. Ṣé ẹ rí ẹni tí ẹni tó bá kàn ló mọ̀. He who feels it knows it. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ní kàn padà síbẹ̀, wọn ò mọ irú quality ìyà tẹ́ni ẹ̀ ń jẹ. Tí ìyà yẹn bá ti pọ̀ jù, tẹ̀ kọ́kọ́ yẹra ná láti bẹ̀ kó wá kùnrin ẹsẹ̀ ara ẹ̀. Marriage ò tó nǹkan tí èèyàn ń kú fún. Bẹ́ẹ̀ ni Èèyàn lè kúkú pé àmú ń gbìyànjú, mo ń sapá fẹ́ bí mi, kọ́ máa sọ pé àwọn ń kú lọ fẹ́ bí ẹ̀. Marriage òun ṣe nǹkan tí èèyàn ń kú fún. Wọ́n ní tí èèyàn kan bá torí ọkùnrin kan àbóbìnrin kan kú, igbá máa gorí ẹ̀ ní wọ́n máa gorí sáré ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú pé kí wọ́n máa punch ara wọn nínú ilé, domestic violence, but now sì kò sẹ́ni tó máa wà live láti tell story yẹn. Ìyàwó ó ti yankee, ó ti lọ, ó ti kú. Ọkọ sì wọ́n ní kó lọ yẹgi fún. Àwọn ọmọdé ti dọmọ òrukàn. Àwọn òbí yẹn, ìbànújẹ́ ayérayé yẹn náà máa gbé títí tí wọ́n máa fi padà wọnú lẹ̀, yàtọ̀ sí owó tọ́mọ yẹn mú wá fún wọn. Ẹ́n nítorí pé marriage yìí wọ, gbogbo èèyàn wá ṣe kí ni, wọ́n jẹ́ loser, gbogbo èèyàn ló pàdánù. Question tí n fẹ́ béèrè lọ́sàn-án yìí ni pé, ṣé àwọn pastor, ṣé wọ́n ti happy sí, ṣé ni wọ́n dùn náà ń sìn, nítorí pé èrè marriage ní Cuba yìí sìn, nítorí pé àwọn pastor ní kọ́ má divorce? Àwọn pastor tí wọ́n sọ pé kọ́ má divorce over and over, tó ń dá ọmọbìnrin yẹn padà, torí pastor yẹn padà wá parọ́ ni. Ibo lòun wà tìyàwó tiẹ̀? Wọ́n wà together o, àwọn jẹun, wọ́n jẹ gbogbo ayé lọ. Èmi rò pé àwọn pastor yẹn á tún lè jáde nísìnyí kán lọ sọ fáwọn yòókù pé ẹ má divorce o, ẹ rí bó sì náà ṣe bóun ṣe waste tọkọ ẹ lù pa, ẹ jẹ́ kọ́kọ́ yín lùpù yín pa sílé. Bóyá lè preach yẹn ń sìn ká máa gbọ́. Ẹ dúró títí di nǹkan tó yẹ pé eléyìí tá a retí kó wá bẹ eléyìí tá a rò kó wá bẹ eléyìí tá a rò jẹ́. Ọmọlọ́mọ dùn pé la bégúndé tọ́lọ́pọ̀lọpọ̀ nǹkan táwọn pásítọ̀ máa ní ká ṣe làwọn gan lè ṣe fúnra tiwọn. Ṣáàgó ń búgò tèmi náà wà lára mi bíbá ẹ. Ẹ ṣe tẹ́ ẹ tẹ́tí sí mi. Àní máa rírú àwọn kan báyìí ní àwùjọ wa. Ọlọ́run àbá dáwọ́ ẹ̀ dúró. Tàbá rí marriage tó wà difficult, ẹ ronú sí, ẹ fàyè sí, ẹ tiẹ̀ wo exactly bó ṣe ń lọ, ẹ wo ṣàkùn ẹ̀ kẹ́ẹ̀dẹ̀ tó pàpà ronú sí. Torí irú àwọn kan báyìí kan tó máa mú kí ọkùnrin máa ṣínú bí, kóbìnrin náà máa ṣínú bí, kódà yẹ pé ibi tó máa já sí, ó máa já sí nínú, ó máa já sí kú. Nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń láti dúró, ó ń láti tán ní àwùjọ wa. Ó sì náà ṣí kọ́lọ́n gbọ́ ẹ̀mí ẹ̀ sí afẹ́fẹ́ rere. Ọkùnrin náà ń bá sọ pé kọ́lọ́n kò yọ, ṣùgbọ́n ó ti wọnú eléyìí náà. Wọ́n lè má pa torí ó lè appeal sí Supreme Court, but wọ́n ti dá àwọn ẹjọ́ kan fún, but àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹjọ́ kúṣà ni wọ́n dá fún. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí mi, tẹ́lẹ̀ ń wò mí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Ṣé ti tẹ subscribe button yẹn? Ẹ bá mi like video ìkẹ́dẹ̀, bá mi tẹ notification bell. Màá máa rí yín ní orí èyí tó ń bọ̀. Ẹ̀yin tí marriage yín wà rocky, ẹ ronú sí o. Kì í ṣe dandan pé kẹ́ kúrò, kì í ṣe dandan kẹ́ bẹ́ síta, ṣùgbọ́n nǹkan tó bá ti ń di pé ó ti fẹ́ máa threaten ẹ̀mí, ẹ tiẹ̀ kọ́kọ́ sásàlà fún ẹ̀mí yín náà. Ẹni tó wà láyé ló ń ṣe ìyàwó, ẹni tó wà láyé ló ń ṣọkọ ìyàwó. Èmi ò rí jù báyìí lọ. Màá pàdé yín lórí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Jinlẹ̀.